Joy, ẹ wo, it is well. Ẹ jẹ́ kí èmi náà wọnú kitchen. Nǹkan tí n bá ní kí wọ́n á fún yín.
Ẹ ṣé o.
It is well, ma.
Ojú ò ní tì yín, ebi ò ní pa yín o.
Sharon, where are you?
Yes.
Come, Mommy Joy is here. Let's give her rice and garri.
We don't have anything.
Sharon, see, if we don't give now, it will be as if we don't want to give. They don't know is that they will not believe we don't have. Oh yeah, just share it, share it into two. There's joy in giving.
But we don't have anything.
Share, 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 share it into two. Be fast, be fast. Don't let me keep her waiting. Joy, ẹ wò, nǹkan tèmi náà rí nínú kitchen.
Ẹ ṣé o.
Yes, ma.
Ah, ẹ oúnjẹ tí mo wá béèrè pé ìgbà làwọn máa bá mi gbé wá.
Òun náà ni.
Ah, èmi kọ́kọ́ rò pé kọ́kọ́ gbé panu jáde. Ah, gàrí rèé.
Ìwọ̀nba nǹkan tá a ní mo pín sí méjì gan ni.
Ah, ok, bí mo ṣe lébi ó pẹ̀ àwọn ọmọ yẹn ṣé lè nǹkan tẹ́ ẹ rí fún wa lélẹ̀.
Ẹ wò ó, Mummy Joy, ẹ ní bínú, ẹ má bínú. Nǹkan tí mo rí á pín sí méjì náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá ń kí àwọn ọmọ o, ẹ bá ń kí àwọn Joy.
Ẹ ṣé, àṣírí yín á bò.
Àmín.
Kò ní tú. Ẹ gbà mí. Ah, ẹ wo, ó ṣe gbogbo èèyàn ló mọ Jésù o. Ẹ wo sister in the Lord. Tèmi ń pa mí síyàwó pásítọ̀ wa ní pé kí n lọ bá torí lockdown mi lè lọ sí church. Ẹ wo, ẹ wo, èmi àtọmọ mẹ́rin, ẹ wo ráìsì, ẹ wo gàrí. Ṣé èèyàn gbọ́dọ̀ fún mọ́là tójú ẹ̀fọ́ lélẹ̀ kó gbà lọ́wọ́ èèyàn? Ẹ ládùúrú lé ńlá ẹ̀. Ah, obìnrin yìí burú, ẹ lè rọrùn wọn o. Ah!